Gbé lọ kóòtù. Ẹsẹ̀ bọ́ láti kóòtù ni. Onílẹ̀ bí bọ̀ tí ilẹ̀ rò tó bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ onílẹ̀ ló gbà mọ́. Owó school gan. Owó school. Ilẹ̀ rò débi school. Àwọn ti wà lórí ilẹ̀ ní ìsìn. Oníyọdún. Oníyọdún tá a ti wà lórí ilẹ̀ kó tó lọ ra lẹ̀ o. Ẹ ní ṣíṣe o. Ó ní ṣíṣe o. Ilẹ̀ rò tó yẹ kó lọ gbà o. Ọlọ́run tó ti di o. Ẹ dákun bá yọjú ẹ̀jẹ̀ ní ẹjọ́ tó lọ lọ. Owó náà fi sílẹ̀ ṣe kékeré. Ẹ dálé, ẹ dálé. Ẹ dálé.
Sẹ́rí ayé tá a wà yìí, temporary ni, fúngbà díẹ̀ ni. Àlejò ni wà ń bẹ̀. Gbogbo bí ilẹ̀ alágbára tó ká nípò tá kó mẹ́jọ, gbogbo ń tá a bá ṣe láyọ̀ mọ̀sán tí a bá rí ohun tí à ń jẹ tó jẹ́ ẹ̀mí tiwa, ẹ̀ ká dìde fún ọ. Ṣẹlẹ̀ rí ẹ ti bẹ́ẹ̀ nìkan tó wà lórí àlééfà tọ́ka ń gbé bẹ́ẹ̀ tó jẹ́ báyà president àbí governor kan tọ́ka wà ń bẹ̀ lọ, kọ́ máa kú ń bẹ́ẹ̀ jọ kan náà. Gbogbo táwọn náà ṣe ní sẹ àdìtàn náà ni kò sí life champion, current champion lọ́wọ́. Mo tẹ́yẹ̀ bá ṣe làwọn ọmọ sọ̀npa ẹ̀ nísìn nísìn báyìí nísìn ẹnìkan ra lẹ̀, ó gbìyànjú, ẹlòmíì mẹkáníìkì bíríkìlà ọkọ mi báyìí, àwa wo kọ̀dà.
Bíríkìlà ṣe lè mi.
Ọlọ́wọ̀n fẹ́ bẹ́ẹ̀.
Éékà 4 mo sì rà. Ó sì wá wọlé tó wà bẹ́ẹ̀.
Òun ló mú mi wá báyìí bá wọn sọ̀rọ̀ pé kán ro tọ́lọ̀ kán mọ̀ wọlé yín mọ́, wọn ò dẹ̀ ní wo mọ́.
Àmín.
Wọn ò ní wọlé yín mọ́. Bẹ́ẹ̀ wọ́n ti lọ, wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ìjọba ni wọ́n, ebi sí ìjọba, ṣùgbọ́n àwọn yẹn ní pé wọ́n ní pé after God na government. Wọ́n ṣe mistake lẹ́yìn Ọlọ́run àfọlọ́run, lẹ́yìn Ọlọ́run tó ní wá Ọlọ́run, mistake ni. After God na government ẹ̀rọ ni. Àwa èèyàn ní government. Tá a bá ní àfẹ́ nǹkan mọ́, a lè kóra jọ ká bẹ̀rẹ̀ wàhálà, wọn ò lè ṣe nǹkan kan, wọn padà pa wọ́n sọ wọ́n pa gbogbo wa tán ni. Ta ló fẹ́ ṣèjọba lé lórí? Bọ̀ǹgbà tíjọba ò kọ́lé fún wa, tó jẹ́ pé àlà kọ́lé fúnra wa, tíjọba wa ń wò kódà, Ọlọ́run kan fẹ́ bẹ́ẹ̀, because tẹ́yìn bá ti rí ibi forí pamọ́ sí, àṣírí yẹn ti bò. Ọlọ́run bá tó wá bò wá láti rí ta kọ́ru ilé yìí, tẹ́nìkan wá gbé katapila ní wo àkọ́dà tí èdè sí pé wọ́n àgbowó lọ́wọ́ ẹ̀ amọ̀nìta ọ̀sùn tá a fi rówó ni ọ̀ tí ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run bá tó ní mí kò ní fi yín lẹ̀. Àwọn tó talẹ̀ fún yín, àwọn náà wọ́n sì yẹn dáadáa. Ká ní pé àwọn tó talẹ̀ fún yín, ilẹ̀ wọn ni, tó bá dúró ń bí lẹ́nìí, màá jà ju bí mo ṣe jà yìí lọ. Ṣùgbọ́n àwọn tó talẹ̀ fún yín, wọ́n ti sá lọ torí pé èèyàn burúkú ni wọ́n, olè ni wọ́n, wọ́n sì yẹn dáadáa. But mo kàn rókòtò, bàbá mi lẹ́yìn jẹ́, ìyá mi ní ẹ wọ́n sùn kẹ́ tó rí ní kọ́ ni. Mo kàn fi bá wọn sọ̀rọ̀ pé kàn jọ kàn fi kíní yẹn lẹ̀ báyìí. So ìgbà tí mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé kàn mọ̀ jẹ́ kẹ́ ẹ sanwó mọ́, àwọn ni kàn wá bọ́ sí máa ràn yín lọ́wọ́, kò yẹ kí wọ́n tún fi ẹ̀ bẹ́ẹ̀ ni kàn mọ̀ sí bẹ́ẹ̀.